Ìjà burúkú ó ti bẹ̀rẹ̀, ó sì ti bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúgbajà òṣèré méjì ní Ọpẹ́yẹmí Ayéọlá àti Eniola Badmus, ẹni tí gbogbo ayé mọ̀ sí Gbogbo Bisgirl, tó tún jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá, Speaker, Federal House of Representatives, Honourable Tajudeen Abbas. Níṣẹ́ ni àwọn méjèèjì náà máa ti ń yẹ̀yẹ́ ara wọn, tó sì jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé Eniola Badmus ó ti lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọpẹ́yẹmí Ayéọlá, ṣùgbọ́n síbẹ̀ ọ̀rọ̀ ọ̀hún sì ń jà rìnrìn, tó sì jẹ́ pé níṣe ni àwọn olólùfẹ́ àwọn méjèèjì iná sì ń tàwọn síra wọn, tá ń fa ọ̀rọ̀ náà mọ́ ara wọn lọ́wọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí Eniola Badmus tó kéré sí Ọpẹ́yẹmí Ayéọlá nínú iṣẹ́ tíátà tá fi jọ ń jà? Ó mà ní fídíò kan tí Ọpẹ́yẹmí Ayéọlá tó fi òkè òkun ṣe ibùgbé báyìí tó gbé sórí ẹ̀rọ ayélujára níbi tó ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àkíyèsí tí Eniola Badmus tó lọ ṣe òun ni bí irun kò ṣe sí níwájú orí Eniola Badmus dáadáa mọ́. Eléyìí ló sì jẹ́ kí Eniola Badmus kó gba abẹ́ ibi tí wọ́n ti máa ń kọ ọ̀rọ̀ sí ọ̀rọ̀ èèyàn lórí ẹ̀rọ ayélujára ètò olóyìnbó ń pè ní comment section, inú màá gbabẹ̀ lọ, tó sì lọ kọ ọ̀rọ̀ síbẹ̀, tó lọ béèrè lọ́wọ́ Ọpẹ́yẹmí Ayéọlá pé kí ló ṣe iwájú irun orí ẹ̀ tó fi pa lórí èèyàn, pé "What happened to your hairline, Ọpẹ́?" Ọ̀rọ̀ tí Eniola Badmus tó máa kọ sábẹ́ ọ̀rọ̀ tí fídíò tí Ọpẹ́yẹmí Ayéọlá ṣe rèé tó fi di wàhálà tó dèṣù, pẹ̀lú bí Ọpẹ́yẹmí Ayéọlá tó fi fa ìbínú yọ, tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú sí Eniola Badmus. Ó tutọ́ sókè, ó fojú gbà á, ó ní kí ni ìsọkúsọ tí Eniola Badmus tó ń bòun sọ? Ó ní láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí òun ti máa ń kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára, ó ní Eniola Badmus kò kọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ òun rí, bẹ́ẹ̀ làwọn kì í ṣe ọlọ́rọ̀, kì í ṣe àtìlẹ́yìn fóun, kì í sì ṣe nǹkan kan tó jẹ́ ìwúrí tàbí ìdùnnú fóun. Ó ní ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ tí ò kàn tóun wá gbé sí níṣe ló bọ́ sí abẹ́ ọ̀rọ̀ òun tó wá ń fi òun ṣẹlẹ́yà. Ọpẹ́yẹmí Ayéọlá ó lóun kò gba irú ìranù bẹ́ẹ̀ lọ́wọ́ Eniola Badmus. Kódà ó jẹ́ kó di mọ̀ wípé kàyéfì ńlá ló jẹ́ fóun pé Eniola Badmus tó jẹ́ páwọn èèyàn náà ti fi ìbú ara bú, pàápàá nígbà tó sanra ńgbà kan kó tó lọ ṣiṣẹ́ abẹ láti rí bó ṣe rí lásìkò yìí. Oníṣerú èèyàn táwọn èèyàn ti fi ṣẹlẹ́yà ìlú wa yẹ kóun náà kóun tó máa fi ìbú ara kóun náà máa fi bú àwọn èèyàn báyìí. Nígbà tọ́rọ̀ ẹ̀ tó lágbára ni Eniola Badmus ló máa gba orí ẹ̀rọ ayélujára lọ, ó lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọpẹ́yẹmí Ayéọlá, ó sì jẹ́ kó di mímọ̀ fún pé àwàdà lásán lòun ṣe, kì í ṣe pé òun bínú ẹ̀ tàbí bóyá òun fẹ́ bá a jà. Ṣùgbọ́n o níṣe ni Ẹniọlá, níṣe ni Ọpẹ́yẹmí Ayéọlá tó lọ kọ̀rọ̀ padà wípé àwàdà tí ò dáa ìní Eniola Badmus bóun ṣe, kó sì má bóun ṣe irú ẹ̀ mọ́, nítorí pé àwọn kì í ṣe aláwàdà. Ohun tó fa ìjà àwọn méjèèjì rèé o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀hún ló sì ń di gbàgbó sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé lẹ́yìn àforíjì tí Eniola Badmus ti tọrọ, níṣẹ́ náà sì tó ń fa ọ̀rọ̀ náà mọ́ra wọn lọ́wọ́.